Ajé, ajé níyà, ajé ooo, ajé níyà, ajé iyì, ajé lọ́lá. Èdùmàrè jọ̀wọ́ dákun gbọ́rọ̀ mi rò, kémi má ṣe ríyà ayé, bá mi ṣe kájé má ṣe fìyà jẹ mí. Ìpín la bá wáyé ayọ́, iṣẹ́ Ọlọ́run kò sẹ́ni tó lè tú. Ajé, ajé níyà, ajé ooo, ajé níyà, ajé níyì, ajé lọ́lá. Èdùmàrè jọ̀wọ́ dákun gbọ́rọ̀ mi rò, kémi má ṣe ríyà ajé, bá mi ṣe kájé má ṣe fìyà jẹ mí. Kò sí ibi tíṣẹ́ ajé kò lè gbé wa lọ, gbogbo ibi tá a bá ń lọ ká máa ràwọ̀ ẹ̀bẹ̀ kọlọ́run máa tọ́ ìṣiṣẹ́ wa, ká máa pàdé alátakò tó mi àpà wá. Ajé, ajé níyà, ajé ooo, ajé níyà, ajé níyì, ajé lọ́lá. Èdùmàrè jọ̀wọ́ dákun gbọ́rọ̀ mi rò, kémi má ṣe ríyà ajé, bá mi ṣe kájé má ṣe fìyà jẹ mí. Gbogbo ìpín tọ́lọ́run bá ti dà sí wa lágbádá ò ká máa yan, a ò lè gbọ́n bí Ọlọ́run.
I was even going to ask you, fẹ́ bèrè pé
Ẹ máa lọ ṣiṣẹ́ yín jọ.
Tí bọ́yìí máa ń kí ẹ nìyẹn. Mo ṣàwò pé àbí mi náà ń kí àbí wò. Ó fẹ́ rí mi, ṣé kò sí? Àbí normal rere?
Rárá, mo nǹkan tí mo fẹ́ sọ yìí, mi ò fẹ́ kẹ́ fi ṣèbínú rárá. Èmi lérò pé bóyá ká jẹ́ ọ̀rẹ́ nísìn, ká má fẹ́ra wa mọ́. Mo receive strange call kan lánàá tí mo dẹ̀ guess pé ìyàwó yín ni. Ó dẹ̀ ń threaten mi kan lórí phone. Ẹ dẹ̀ mọ̀ pé mo ò léèyàn àfọlọ́hun.
Strange call. Ìyàwó mi pè ẹ́. Láti ó pè é, kí ló wá wí fún?
Mi ò sọ kankan o.
O ṣé nítorí ẹ̀ ló ṣe ń sọ pé kakọ̀ máa come on, ah, báwo ló ṣe máa sọ orú nǹkan bẹ́ẹ̀? I'm a man. Ọkùnrin ni mí, I'm a man. Wo, mo fẹ́ ìyàwó mi sílé, mo fẹ́ fẹ́ wọ̀ náà ni. I'm not joking with you. Èmi fẹ́ fẹ́ sílé ni o, mo fẹ́. Ah, come on, ah, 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 gbàgbé tìyàwó járe. Wo, máa fẹ́ yàwó, máa rí o ní problem. Ṣùgbọ́n ìyàwó mi wà nílé, ó ń ṣayé tiẹ̀, ìwọ náà wà, máa ṣayé tiẹ̀ lọ. You don't have any problem. Ṣùgbọ́n.
Tẹ́ bá ti sọ bẹ́ẹ̀ pé kò sí problem. Ṣé ẹ máa jẹun?
Ṣé oúnjẹ wa àbí?
Irọ́ o, iyán àti ẹ̀fọ́.
Iyán. Ẹ máa jẹ iyán, máa jẹ ẹ̀fọ́, máa tún jẹ the other one, gbogbo àjẹpọ̀ ìwọ náà mọ̀.
Ẹ̀yin, gẹ́gẹ́ bí mo ṣe bá ọ̀rọ̀ mi lọ, inú mi dùn pé Yorùbá is one mi àjọlọ bá gọ́ọ̀mẹ̀ntì ṣe meeting, àdìjọ pé tí ara gbọ́ nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì sọ, torí pé àjọ ọmọ ilẹ̀ kò sọ wá di jàǹdùkú èèyàn. Wọ́n ní kàtàlẹ̀ kan èèyàn kan nǹkan tó bá fẹ́ gbàgbé ẹ̀, ká sọ fún lọ́wọ́ kan, ó gbà àwọn ara rẹ̀ tán. Owó foundation ni o, owó decking ni o, owó gbá ni o, owó àgbo ni. Wọ́n ní ẹ fi ṣe mọ́ receipt. Àwọn kọ̀ ìsí à ń kó bọ̀ à ń kádà lọ́fi káyọ̀ mórí ilẹ̀ pa wọ́n ṣe wọ́n lè ṣe. Wọ́n ní ẹni tí ọwọ́ wọn bá tẹ̀, àwọn àfimú ẹ̀fọ́ ọ̀fẹ́ ni. Jasper bá délé, àwọn tó kù ẹ̀ iṣẹ́ mi fún wọn. Vice, àwọn tó kù tó yẹ kí wọn náà rí, make sure pé mo rí wọn, òjíṣẹ́ mi fún wọn. Ṣùgbọ́n tí wọ́n sọ pé ẹnu mi ń rùn, Wọ́n ò gbọ́ ìjọba tí wọ́n bá mú àbí tí ọwọ́ ṣìkún ọlọ́pàá bá tẹ̀ pé ọkọ̀ bá ránṣẹ́ pé ní Arówólò, èpè torí tó bá gbà kò ní wọ́n lórí ẹ̀ láéláé. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
But my chairman.
No but. Vice, no but. No comment. Pàtàkì ní comment vice. Ah, ṣe bá jọ wà níwájú gómìnà lẹ́ẹ̀kan ni àti CP. Wájú wájú kí comment máa kò ṣe bí. Ẹjọ́ olúkúlùkù yín ẹ̀mú àṣẹ mi ṣe ní wérewére.
Olè, olè, ó ṣàwọn àǹtí ẹ̀ kiri ṣáá, ó ṣàwọn àǹtí ẹ̀ kiri.
No, sister mi, I told her, mo ní pé beauty ń run family wa. So tóbìnrin kan bá máa wọ bẹ̀ wọ́n láti beautiful.
Lójú wa sọ pé o fáìn tó ló ń sọ yẹn. Àbúrò mi mójú lọ sọ́jà, inú mi dùn. Ọlọ́run, Ọlọ́run, mo dúpẹ́. Bó dẹ̀ ṣe rúre yìí, wàá sọ̀rí lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní gbẹ̀mí ìyá, Ọlọ́run ò ní gbẹ̀mí ọmọ tó bá ti tásìkò gbogbo nǹkan tẹ̀ ń fẹ́ báyìí, òun lọ́lọ́run máa fi fún yín. Àmọ́ àbúrò mi sọ pé ó tún lọ sí Amẹ́ríkà.
Ẹ àǹtí, mi ò ní pẹ́. Mo kàn fẹ́ lọ clear àwọn ọjà mi tó wà lọ́hùn ní, mi ò ní pẹ́ padà.
Mi ò ní fẹ́ kó ṣe wàhálà o, ṣùgbọ́n pé ẹ̀mí wa ló gbé lọ́wọ́ yìí o. Ṣé o mọ̀ bẹ́ẹ̀ bóyá kò rányàn?
Bóyá kẹ́ bá mi ṣàlàyé fún dáadáa.
Ẹ wo àǹtí, ojú olójú ò lè dàbójú ẹni láéláé. Mo kàn máa lọ within 2 weeks, máa ti padà sí Nàìjíríà.
Ọ̀rọ̀ wedding wa ńkọ́? Kí a máa sọ̀rọ̀ wedding wa.
Oh, that. I have everything in place. I've met with her parents and gbogbo nǹkan tó sọ fún mi tá a máa ṣe, máa download ẹ̀ fún yín later. Meanwhile, ṣe ló beautiful. Ẹ tí rí mọ́ mi. Màmí beautiful débi pé tá a bá ṣe tiẹ̀ tán sì máa fẹ́ mọ́ mi.
Àkóyín pọ̀, àwa náà la tó bẹ́ẹ̀.
Ìgbà tí mo meet àwọn òbí ẹ̀ méjèèjì, they are very nice. Èèyàn dáadáa ni wọ́n. Ọ̀rọ̀ tẹ̀lé máa ń sọ fún mi pé kéèyàn fẹ́ òbí ọmọ, kéèyàn má fẹ́ ọmọ nìkan. Ilé wọn mo ti rí dáadáa pé yẹ kéèyàn fẹ́ òbí ọmọ.
Àbúrò mi, ó ga ọ, fẹ́ tí o ní agbára gan-an tó lè tẹ́ẹ̀mù àbúrò mi.
Ẹ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀.
Iṣẹ́ Ọlọ́run tóbi.
Welcome, Daddy.
Bímbọ́, kí ni wọ́n ṣe lé?
Daddy, àwọn cultists wọ́n ń jà ní school. VC dẹ̀ ní pé kí everybody máa lọlé.
Wọ́n ń jà school ni. Wọ́n ní kẹ́ máa lọ́lé. Ṣé kò ń ṣe pé o ti join àwọn gang?
Daddy, obìnrin ni mí. Moreover, àwọn tó ń jà yẹn ọkùnrin ni wọ́n.
Obìnrin ò kì í join gang.
Sweetheart.
My dear.
I reject it in Jesus' name. Ọmọ mi ò ní join cult. Kí ló dé?
Àmín. My dear, tá a bá bọ́mọ yìí sọ̀rọ̀, a sòótọ́ fúnra wa. It is what you and I know.
Báwo ló ṣe máa ń sọ? You don't understand that at the end of the day, tí ọmọ bá join cult, that means the mother has failed. And I will never fail as a mother.
My dear, you have tried. You have done greatly well nípa àwọn ọmọ yìí. Excuse me. Hello, barrister. Báwo? Ah, barrister, that's a great news. Ah, ó ṣe, oh come on. Nǹkan tó mọ ní. I have only two. Yes. Okay, in case tó bá rántí, lo Ire àti Bímbọ́. Ṣó tán? It's okay. Ah, wọ́n ti put it for sale. Fantastic, fantastic. Okay, má worry, mi àti Arira later. We'll talk about it. All right. Yeah. Ó máa ń bá mi sọ̀rọ̀, ṣùgbọ́n mo sọ̀rọ̀, mo sọ fún ẹ̀ náà. Mo ti gbàgbé. Kí ni, what's this property tí mo sọ fún ẹ? This estate, wọn náà ti ó ti jọra wọn.
Mo gbọ́ tó ń sọ̀rọ̀ Ire àti Bímbọ́ sí i.
Wọ́n á lọ ń béèrè next of kin lọ́wọ́ mi, nǹkan tó mọ̀.
Too much money. Màá gba percentage mi o.
O tún fẹ́ gba àwọn ọmọ ẹ̀ wọ́n ti jí ẹ.
Kí ló dé? Ah, jojojojo, ìwọ
Well, I live for all of you.
Maybe.
Ìwọ náà fẹ́ lọ.
Yes.
Well, a máa sọ ẹ́ later.
Okay, Daddy.
Bàbá, ẹ wo òye tí ẹ̀ ń bá mi fà yìí kan lẹ́sẹ̀ bá mi fà. Ọ̀rẹ́ yín ni mo ti ní nǹkan tó yẹ kán ṣe nìkan ṣe. Bàbá dẹ̀ ti ṣe máa sọ̀tún wá o. Ó náà document wà lọ́wọ́ tí mo ní kán kó fún mi tó tí kò wá. Báwo ṣe fẹ́ ṣàlẹ̀ nígbà tó kó document wá? Ẹ̀dẹ̀ ń tẹnu mọ́.
Sweetheart, why are you doing this now? Grandpa has been hampering on this thing for a long time. Wọ́n ti mẹ́ sọ̀rọ̀ yìí sọ̀rọ̀ yìí sọ̀rọ̀ yìí. Wọ́n dẹ̀ ṣe mẹ́nu mọ́rọ̀ yìí, wọ́n mọ̀ kó ká wọn lára ni. You should even take a step further by helping out. At least, whatever documents you need, try and have a meeting with them and help them sell it, please.
But you have heard you. I only asked for documents.
Listen, you can take it a step further. Why don't you organize a meeting with the family directly and stop sending Grandpa to them?
Wọ́n bá da fún aya mi. Omi ẹnìkan ilé ni ní mo ṣàkó mo kíkan o. Mo ní ọlẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ti máa mà mí náà ló jẹ́ wọ́n máa sọ pé kò ṣiṣẹ́ yìí. Àwọn sì ní ńlá ńlá mi náà fi bẹ́ẹ̀ le. Ó àmọ́ mi ń kọ́ wá rẹ́rẹ́. Bí ń bọ̀.
Sá.
Ìrì Olúwa.
Sá.
Mo ní gbólóhùn láti bá yín sọ. Mo bẹ̀ yín, mo bẹ̀ yín. Mo fòbí méjèèjì tó bí yín bẹ̀ yín. Sùkúù tẹ́ wà, ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́. Gbogbo ẹ̀ là ń gbọ́ nú ìròyìn. Wọ́n ní wọ́n bá yàn lọ, wọ́n gé wọn lẹ́sẹ̀, wọ́n gé wọn lórí. Ẹlẹ́dàá yóò ní gbàbọ̀dé. Ẹ dákun. Ẹ ṣàánú ajé o, ẹ má jọ̀wọ́ wọ̀ fún. Mo jẹ́rìí bàbá yín àti ìyá yín wípé gbogbo nǹkan ẹ bá béèrè lọ́wọ́ wọn, wọ́n ṣe é fún yín mọ̀nà nǹkan yìí. Ẹ dákun, ẹ má joyè tọ́wọ́ mi ò tó, òun fi gọ̀gọ̀ fà o. Ẹlẹ́dàá yín ò ní gbàbọ̀dé. Ẹ ká yìí láyé, ẹ ṣeun, ẹ dákun o, ẹ gbọ́n tí mo sọ. Ẹ wò bàbá yín yìí nígbà tó gbọ́rọ̀ síwò àwa yìí lẹ́nu, ah, Ọlọ́run fọ̀rọ̀ kẹ́ ẹ̀gbọ́n mi. Àkànní kọ́ ló kún ẹ̀ sí. Mo ti kátàrà, mo ti kátàrà, mo ti kátàrà, mo ti kátàrà. Bàbá tó bí bàbá yín ni mo rántí wọn. Ìgbà tó gbọ́rọ̀ sí wọn lẹ́nu lọ́mọ yìí náà wá jẹ́ni táwa wá fi ń ṣe ògo lónìí tó wá jẹ́ ògo the head of Nigeria family ẹ̀mí. Mo fẹ́ kẹ́yìn méjèèjì náà kẹ́ ẹ jẹ́ ògo ìdílé wa. Ẹ jókòó ìdílé wa kalẹ̀. Lùkúlùkù ayé ò ní gbé yín. Ẹ̀mí ìyá yín ó gùn, bàbá yín ó gùn. Wọ́n wàá tọ́ṣẹ́ ẹ̀ gbọ́rọ̀gbọ́, wọ́n sì jẹ́ jẹ yín. Ìgbà tí ìyá ẹ̀rọ yín bá dé, ẹ fò kóòtù. Ẹ wọ́n rìn gbá. Ìyá yẹ ojú ò ní kì ẹ dákun torí Ọlọ́run.
Èyí náà ẹ pẹ́ fún wa.
Àmín, àmín, àmín.
Hope you've heard all Grandpa has said. Ṣé mo pé nǹkan tó máa ń bá yín sọ náà nìyẹn?
Daddy.
Ọláìwọlé.
Bàbá.
Ẹ dà wá.
Bàbá lọ báyìí. Ó ti rẹ̀ mí gan.
Èmi náà rí lára ẹ̀. Ẹ̀rà ẹ̀yọ́ mọ́ mi, ẹ gbọ́ o, ẹ dákun, ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, ẹ ṣeun, aya mi, ká ìláyè. Mo rọ́wọ́ rẹ̀ nínú ayé ọmọ mi, ọ̀yá yìí.
Ẹ má máa gbọ́ òdo.
Ẹnjìnì Ọláìwọlá ọ̀kan lọ́mọ ní ẹbí wa oyè káìlá. Èyí ẹsẹ̀ wọn wà mí sẹ́kúsẹ́kú jẹ̀bi o, gúdúgúdú wà yí o. Ẹ̀kúnlẹ̀ ayọ̀ ẹ̀ka ìlà.
Kí lẹ̀ ń bẹ̀ mí fún ni?
Ẹ má bínú torí Ọlọ́run.
You don't have to beg me. My girlfriend is here since morning then. No be any come by. Come up here there. Most of the
Ṣẹ́rí, èmi ni mo níbí. Yorùbá dẹ̀ ní onílù kì í fẹ́ kó tú. Please, please. Sister, ẹ má bínú. Now you apologize to them. Sherry, whatever you take today, it's on the company, okay? We'll pay. Yes, really. Ẹ jókòó, ẹ jẹ́ kó serve you. And you, see me in my office right now.
Abigail!
Ó dẹjọ́ kọ́ mi, Ìṣọ̀lá Àdè, olówó orí arẹwà, alẹ́ nobody. Tí gbogbo èèyàn bá ti ń bá ẹ sọ̀rọ̀ pé kó sign document yẹn, tó bá sign. Mo ti sọ fún lọ́ọ̀yà, mo ti fi wọ́n lọ́kàn balẹ̀. Mo ní tí èmi arẹwà o, Àríkẹ́, aya Ìṣọ̀lá, mo ní tí mo bá bá a sọ̀rọ̀, ó máa gbọ́ sí mi lẹ́nu. Ọkọ mi ẹ̀.
Beauty, arẹwà, ọ̀rọ̀ tó ń sọ òye mi nà. Ọ̀rọ̀ wo nìyẹn?
Ẹ sà, nípa ọ̀rọ̀ àwọn ọmọọṣẹ́ ọ̀rẹ́ yín tí wọ́n mú sínú ọgbà Kirikiri, òun ni a fẹ́ kẹ́ sign document yìí sà. So wọ́n lè release wọn sà.
Èrò abẹ́rẹ́ tẹ̀ fẹ́ sọ pé mi ò sí lẹ́yìn jàgídíjàkan, pé nǹkan tíjọba bá fẹ́ tọ́lá wọn fẹ́ òun máa fẹ́. Fine, àwọn ọmọ lọ kó ìbọn, ọkọ̀ àdá, wọ́n lọ pààyàn sórí ilẹ̀, wọ́n ní kí mi wá sáyé document yẹn. Lọ́yà Bámidélé, be careful pẹ̀lú mi. As of today, sórí ọ́fíìsì mi ó ti di èèwọ̀ fún ẹ láti wọ̀ tí bá pè é. Beauty, arẹwà, ìyá àbèjì tó bí mi, tó bá ní kí n sign document, mi ò ní sign ẹ̀. Ọ̀rọ̀ bó tún orúkẹ́rẹ́ abọ́lá bóyá close mọ̀ tó bẹ́ẹ̀ sọ fẹ́ pẹ̀lú káàdì sáà kọ, tó bá ní kí n sign document, mi ò ní sign ẹ̀. Ṣé wàá rí wẹ́gbọ́ bóyá eléyìí ló máa fa ìpínyà láàárín èmi àti ẹ, mi ò mind, but owó tí mo promise ẹ, tó bá di Monday, wàá rí alert. Good day.
Ọkọ mi dúró náà. Ọkọ mi, olówó orí mi ò dẹ̀jọ́ bá mi sílẹ̀kùn. Ó yá má bínú jọ, ó yá má sàn ẹ̀. Ọkọ mi, ọkọ mi, Ìṣọ̀lá. Èdè bá mi pè lóye èdè ń wòran. Ìṣọ̀lá, Ìṣọ̀lá ọgọ̀, ọkọ arẹwà, ọkọ Àríkẹ́ sílẹ̀kùn náà. Ọkọ mi dúró, ọkọ mi ò lè sílẹ̀kùn, báwo ló ń ṣe báyìí? Má bínú jọ, ọkọ mi.
Kó lọ sókè ní òkè méje ní alájà méje. Yọ yẹ ọ. O ní forí sọ̀tún. O ní forí sọ̀tún. Ẹ wẹ́rẹ́ báyìí náà lọ́wọ́ máa lọ tọ́ máa. Rárá o, má sáré jù o. Ọ̀ka ìlà ẹ̀. Yọ yẹ ọ. Ẹ ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Báyìí báyìí o, báyìí báyìí o. Wọ́n sọ̀rọ̀ dẹ̀wò dẹ̀wò. Dákéyìí ó polówó tán. Bí ẹ bá polówó tán, gbogbo ayé ní ọmọ ẹ̀jẹ̀. Rárá ń bẹ̀ mo ọ̀nà mo fi bẹ́ẹ̀ ṣe dáadáa o.
Bàbá tó wọnú ilé ìsìn, báwo lọ? Báwo ló ṣe jẹ́?
Bàbá landlord wa nìyẹn mà.
Láńlọ́ọ̀dù yín gangan.
Bẹ́ẹ̀.
Àwọn náà nílé. Mọ́tò tó lọ sí, wọ́n pè wá. Mọ́tò tó lọ sí, ọkùnrin tó wà nínú wọn. Báwo ló ṣe jẹ́?
Ọmọ Yorùbá yẹn ni wọ́n lọ́kùnrin.
Ní bàbá láńlọ́ọ̀dù yín. Ẹ jọ̀ọ́, ṣàdúgbò yìí náà.
Rárá o, wọ́n kàn wá bíbá lóòrèkóòrè láti wá rí bàbá ni.
Wọn ò gbé bí. Ibi báyìí ni ilé bàbá yẹn.
Ṣàmà, ẹ jọ̀ọ́ tó lọ, ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ yín ló yé mi, but ẹ jẹ́ ká kọ́kọ́ lé ẹ lọ́rọ̀ lọ́nà ká tó fàbọ̀ fàdìyẹ. Ẹ jẹ́ ká kọ́kọ́ gba àwọn boys wa, ẹ bá wa pé CP kọ́ fi wọ́n lẹ̀, tó bá dé ẹ̀yẹ má wọrí, a máa mọ̀ kẹ́tà máa ṣe sí i. Ẹ jọ̀ọ́, ṣàmà.
Àìsí àbá ọmọ burúkú ò sí ilé fẹ́kùn pàjẹ́ àbá àìsí àbá.
Ọ̀tá, má sọ wípé ọ̀rọ̀ tó lọ́rọ̀ Jasper ló ṣe dá mi dúró. Ọ̀tá, alábọ̀dé ni ẹ o, ó ti ń gbàbọ̀dé, alábọ̀dé ni ẹ. Lọ Jasper, wọ́n ṣe ní àti ẹ pẹ̀lú vice àti PRO pẹ̀lú secretary àjọlọ́ba CP pẹ̀lú gọ́vnọ̀ ṣe mítì. Wọ́n láwọn ò fẹ́ debt leader kan lórí ilẹ̀ mọ́, àkọ́bọ̀ lọ káyọ̀ mórí ilẹ̀, àpáyọ̀ àṣàyàn ládàá. Nígbà tí mo dẹ̀ dé, mo ní kẹ́ pé gbogbo ọmọ ẹgbẹ́ pátá, mo bá ṣe mítì àbí bá ṣe mítì. Fine, kí mo ní kẹ́ ṣe? Mo ní kẹ́ withdraw gbogbo irinṣẹ́ tẹ kó fún àwọn ọmọ tẹ́ ń lò padà wọlé. Ọ̀tá, ìbọn àtàdá ìbọn ló wà. So tó fi lè ní èmo ní chairman gba irinṣẹ́ ọwọ́ àwọn boys mi wọlé, right wo ni boys mi wọ́n á rán àwọn ọmọ lọ sórí ilẹ̀, àwọn ọmọ ẹlọ dáràn, wọ́n lọ pààyàn, ìwádìí kí wọ́n lọ sáà níjọba ìpè CP. Ẹ dáfà Chairman, boss, ah. Chairman ti máa ń ná gidi. Ah. Bọ̀ kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí?
Afọláṣadé, ọ̀rọ̀ tó sọ yìí, tí tọ́lọ́rọ̀ bá dé, o lè sọ lójú ẹ̀.
Ẹnjìnìá ò kì í ṣe ọmọ.
Ajé, ajé níyà, ajé o, ajé níyà, ajé yìí, ajé lọ́lá.
Ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀ sáwọn blọọkì yẹn?
Èdùmàrè jọ̀wọ́ dákun gbọ́rọ̀ mi o, kémi má ṣe rí yà ayé.
Bẹ́ẹ̀ náà ṣe rí nìyẹn sà. Bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ ni sà. Ta ló fọ́ block?
Bá mi ṣe kájé má ṣe fìyà jẹ mí.
O ò mẹ́ tó fọ́ block. Ẹ lè bà tèmi jẹ́. Ẹ lè ẹ ó da.
Ìpín làbá wáyé àyànmọ́ papọ̀.
Wò ó. Ṣé ilẹ̀ fọ́ block?
Orí tó ní alówó dandan ní alówó.
Ṣé ilẹ̀ tún fọ́ block? Ẹ̀yin kọ́, wọ́n ti sọ fún mi.
Kò tiẹ̀ ní í ṣe bóyá ó kàwé tàbí pé kò kà.
Wọ́n lè fẹ́ bà tèmi jẹ́, ẹ̀ dẹ̀ lè bà tèmi jẹ́. Ẹ̀yin lè fọ́ block, wọ́n sọ fún ẹ fọ́ 70 blocks wọ́n lè ẹ ti fọ́.
Iṣẹ́ Ọlọ́run kò sẹ́ni tó lè tú.
Ẹ wò ó, ẹ lè bà tèmi jẹ́.
Ajé, ajé níyà.
Tẹ bá tún fọ́ mi, tẹ bá tún fọ́ mi, in fact any block tẹ bá fọ́ sí ₦70 ni.
Ajé ooo, ajé níyà.
Ẹ fọ́ mi ₦70, ẹ fọ́ mi ₦70 ló máa yọ lówó yín.
Ajé iyì, ajé lọ́lá.
In fact tẹ bá fọ́ jù bẹ́ẹ̀ lọ, ẹ̀wọ̀n lẹ́ lọ, ẹ̀wọ̀n ní.
Èdùmàrè jọ̀wọ́ dákun gbọ́rọ̀ mi o, kémi má ṣe ríyà ajé.
Tẹ bá jẹ, ẹ bá lọ́lẹ̀ yín.
Bá mi ṣe káyé má ṣe fìyà jẹ mí.
Ẹ má bínú sà. Ilé ẹ̀ balẹ̀. Ṣẹ́yìn náà ni ẹ̀rí kan tẹ fà ẹ̀rí.
Kò sí ibi tíṣẹ́ ajé kò lè gbé wa lọ.
Ẹ̀sìn jẹ́ ló ẹ̀sìn kí wọ́n wà ṣe sí ẹ̀rí náà ṣe dúró wọ́n tó káwọ́ gbéra bí àtọ̀lé.
Òkè ibi tá a bá lọ ká máa rí. Kọlọ́run máa tán ìṣiṣẹ́ wa, ká má pàdé alátakò tó lè pa wá.
Oya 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 oya.
Ajé, ajé níyà. Ajé ooo, ajé níyà.
Oya, ẹ lọ ẹ lọ ẹ lọ ẹ lọ.
Ajé níyì, ajé lọ́lá. Èdùmàrè jọ̀wọ́ dákun gbọ́rọ̀ mi o, kémi má ṣe rí ajé.
Ọjà wa gbogbo ọkọ̀ báyìí.
Bá mi ṣe kájé má ṣe fìyà jẹ mí.
Gbogbo báyìí kọ́tà dìde dìde ah. Ó lè wọ́n kàn ọ́ pé wọ́n á fi small finesse nínú ẹ̀ tó bá ti ń ṣe pẹ̀lú mi sìn. Mo ní káàbùrù ẹ̀ wá gbogbo nǹkan tí mo lè sọ lẹ́yìn ẹ̀ jẹ́ sọ́ọ̀sì náà. Mo ti bẹ̀ sọ̀rọ̀ láti jọ yìí ṣe ní kò yẹ. Wo mi ò mú ẹlẹ́gbẹ̀ẹ́ títì pẹ̀lú ẹ o. I'm serious about it. Mo fẹ́ fẹ́ ni. And kí n sòótọ́ fún ẹ, tó bá fẹ́ mi, believe me, gbogbo site mi pátápátá máa fẹ́ ṣe supervisor. Ìyẹn kọ́. And àbúrò ẹ̀ bó ṣe wà yìí, secretary ti dúró fún. I'm serious.
Àǹtí mi,
Gbogbo nǹkan tó ń sọ yẹn, ṣé wọ́n parọ́ ni?
Òun ò tí ì bá mi sọ
Kò kí ni? Ẹ wò ó gà, gbogbo nǹkan tó sọ, wọ́n ti gbọ́.
Ó ti gbọ́.
Wọ́n ṣe wà yẹn, wọ́n ti gbà. Wọ́n ti ẹ wá jókòó, wá jókòó. Tó bá jókòó, ẹ jókòó náà. Àti rẹ̀ lọ jókòó, jókòó, jókòó.
Nígbà yìí tó kù náà, sit down.
Ẹ jókòó. Ẹ jókòó, ẹ fara mọ́ ga. Ẹ fara mọ́ òní bọ̀.
Kí o ní bí ẹ jẹ náà? Okay. No worry, my sir. It's okay. Sorry, Wumi. I'm sorry, mo really really sorry. I'm so sorry. Mo ní very, very important meeting inside and I have to go.
Ẹ kò fún mi ní few minutes kí n fi rí ẹjọ́, ó wà very important.
Okay, ó mọ̀ kọ́tà máa ṣe. A sọ̀rọ̀ nínú mọ́tò. Maybe just 2-3 minutes inside the car, right? Ṣé kí ló ń ṣẹlẹ̀? Ó ga jù. Wo, ẹ máa excuse me jọ. I'm in a rush. Ṣọṣà.
Àǹtí mi, gbogbo nǹkan tí ẹ̀ ń sọ. Kí lẹ ní ẹnjìníà sọ, kí ló ní kẹ́ fowó ṣe?
Kí ló fẹ́ sọ pé kí n fi ṣe? Nígbà tó fún mi ládùúrú owó yìí, wọ́n fi ó sì fẹ́ kí n lọ fi ṣe iṣẹ́ oyún tó wà lára mi nìyà.
Kí lẹ́yìn wá kọ́?
Èsì kí ni mo fẹ́ fún? Kí ni mo fẹ́ bá rí ọ̀pọ̀? Ìjà kí n fẹ́ bàjẹ́ tí máa fi wí. Mi ò fi létí kankan o.
Kí lẹ́yìn wá fẹ́ ṣe?
Nígbà tí tó fún mi lóyún tó lóun ò fẹ́ yín. Ó yá náà ni.
Àǹtí mi, ẹ máa yọ oyún. Ẹ máa yọ oyún. Abẹ́ ti gbàgbé ìjọ tá à ń lọ sódò ìyá àgbà. Táwọn ta rí obìnrin kan ní títí tó ń pariwo ẹlẹ́kọ̀ọ́ ló ń polówó mọ́tò òkú ló dúró yìí ó tó kọ́ àwọn èrò tó fẹ́ kọ́ àwọn èrò tó fẹ́ kó lọ sọ́run tó àwọn kékeré mẹ́ta síta tó ń pariwo kọ́rẹ́ òun ló mú òun lọ ṣẹ́yìn tó gbélé ọmọ òun lọ. Ọ̀rẹ́ òun ìwà ní borí ọkọ̀ tó mú àwọn ọmọ rẹ̀ tó kú níbẹ̀ tó pa àwọn ọmọ rẹ̀. Ẹ ti gbàgbé.
Kí ló ń sọ, kí ló ń sọ? Látọ̀dún wo ni gbogbo yẹn tó wá rojọ́ tí ò ní ìtumọ̀? Kí ló fi jọra wọn nígbà tá à ń sọ?
Àǹtí mi, ó jọra wọn. Ó jọra wọn. Èmi àti yìí náà ni. Ṣé mo bá àjù báyìí lọ? Ẹ wo, èmi ò lọ́wọ́ sí pé kẹ́ lọ ṣẹ́yún o. Mi ò lọ́wọ́ sí rárá rárá. Ṣé ti gbọ́? Tẹ́ bá tètè mọ̀ pé ẹnì gbọ́, mo máa pariwo ní síta báyìí. Gbogbo èèyàn ló máa gbọ́ nǹkan tèmi àti yín fi jọ lọ. Torí mi àti yìí náà ni o, tí nǹkan kan bá ṣẹlẹ̀ báyìí, níbo lè fẹ́ kí n fọwọ́ sí? Ẹ wò, omi gbóná rẹ̀, omi tútù rẹ̀. Ìtò bá ti tẹ́ yín lọ́rùn ni.
Orí akúkú gbọ́mọdé bí ọ̀rọ̀ lọ́jọ́ kan. Bí ìṣìn bá pọ́n, inú olóko máa ń dùn ní o. Orí akúkú gbọ́mọdé bí ọ̀rọ̀ lọ́jọ́ kan. Bí ìṣìn bá pọ́n, inú olóko máa ń dùn ní o. Orí akúkú gbọ́mọdé bí ọ̀rọ̀ lọ́jọ́ kan. Bí ìṣìn bá pọ́n, inú olóko máa ń dùn ní o. Orí akúkú gbọ́mọdé bí ọ̀rọ̀ lọ́jọ́ kan.
Try láti sọ? No, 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 kò yé mi. What are you saying?
Oyún tá à ń sọ wípé ọmọ tó fi bí ni.
Ṣadé, Ṣadé, ọdún mọ̀ náà, mo sọ fún àǹtí ẹ̀ pé kó.
Ẹ wo, àǹtí mi ò ṣẹ́yún, wọn ò yọyún, risk yẹn ti pọ̀ jù. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, bí wọ́n ṣe bímọ náà gẹ́lẹ́ báyìí.
Mi ti kú.
Ọmọdé yìí ò ní ìyàmọ́ láyé. Ọ̀dà lọ́jà àìfú àgbè náà rè. Èmi náà ń wò ó. Gẹ́rẹ́ tọmọdé yìí dáṣẹ̀ wọnú ilé yìí. Ẹ̀jẹ̀ sì rògbò mi sì kan mọ́ra. Ranga ọmọ rẹ̀ rèé, ọmọ lérè mọ̀ lè ta. Láìwọlá ọmọ wa ntí ń bẹ́ ń ta lọ wọlé.
Okay. Kí lorúkọ ẹ̀?
Ọláṣẹ́lẹ̀, Olúwatùmí, ọpẹ́ mi pọ̀ sí.
Ọláṣílẹ̀.
Èmi kalẹ̀ ló yé mi. Láìwọlá, fọkàn balẹ̀. Ibi tó o lérò sí lódùn lọ ṣòóṣo kò ní bá nira dé. Fọláṣadé, ọwọ́ àfọmọdé yìí láwa lójú ni àwọn yọ̀ǹda ẹ̀ fún wa.
Mo máa yọ̀ǹda ẹ̀ fún yín ni. Torí ẹ mọ̀, àtìgbà tó ti wà lọ́wọ́ mi, èmi náà ni mò ń kópa. Ṣùgbọ́n ọkọ tèmi náà fẹ́, Kòtónú ló ti ń ṣiṣẹ́. Torí tí Ọláṣílẹ̀ ni mi ò ṣe lè kó lọ bá lọ. Ṣùgbọ́n púpọ̀ ìjà tó máa ń ṣẹlẹ̀ láàárín wa, òun náà ni pé mi ò wà lọ́dọ̀ ẹ̀ lọ. Mo dẹ̀ ṣe wá rí yín yìí. Tẹ́ bá ti fi mí lọ́kàn balẹ̀ wípé ìyà ò ní jẹ́ àrítọ́jú, máa yọ̀ǹda ẹ̀ fún yín.
Ìyà ò ní jẹ́, èrò ò ní rìn. Ọlọ́run tó ní kó o gbìyànjú kó o ṣiṣẹ́ ẹbí, ẹbí náà ní tọwọ́ rẹ̀ bàjẹ́. Ọmọ tiẹ̀ náà yàn yọ yanjú. Tí o tó yẹ kó Fọláṣadé, àpò gbọdọ̀ ṣe lálejò. Fọkànbalẹ̀, ọ̀ jẹ, òun mu, ó kò délé. Ọ̀rẹ́ tó ṣe lálejò. Kò sọ̀rọ̀ mọ́ o. Ilé ìgbé orúkọ rẹ̀ bí lọ́jọ́ ọ̀rẹ́ náà. Aya mi, ìyá mi, yóò dáa fún òkùnkùn ní dànù. Yóò yí ọ kò sì ní yẹ ẹ lè mọ ọ lọ. Ọ̀rọ̀ yìí ò ṣẹlẹ̀ rí, àfi ń dẹ́rù bọ́ lọ́wọ́. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ó dé bólúgbọ́n, bólúgbọ́n mú mọ́ra. Ó dé báràṣà, kò síbi tí ó yẹ sí. Ọ̀ràngún ilé ìlànà ó dé bá ó fi sùkún ìkìlá. Ó ṣẹlẹ̀ sí gbogbo wa, pàápàá àwọn ṣẹlẹ̀ sí rí. Bẹ́ẹ̀ ló sì ṣẹlẹ̀ sáà nàbí. Gbogbo wa wà lágbèdè méjì ààyè báyìí. Bímbọ́, ọmọ mi, ìtàn tẹ́ ẹ̀ gbọ́ rí ẹ̀ gbọ́ lónìí. Ní kíní fẹnu kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, amúnibúni ẹran àbíyẹ, àbíyẹ fọ́jú ọ̀tún, ẹran ẹ̀fọ́ tó sì.
Ṣíọ àbọ̀ àbá. Omi wọ́n ṣe ọ́, wọ́n ṣe ẹlẹ́dàá rẹ̀. Tí ó bá jẹ́ pé orí adé ìforíbalẹ̀ fún yẹn ni ó yẹ ń dọ̀bálẹ̀ kí n nà gbalaja fẹsẹ̀ mi. Wo.
Ah, Daddy, kí ló ṣẹlẹ̀? Ah, láíláí. Daddy, ẹ jọ̀ọ́ náà.
Wọláyé wọláyé, ó fọ́ ìmọ̀ kan, ó gbé gbàdó sóko àṣálẹ̀. Àròkọ gbàdó ò ní wù ní. Àgbàdo kù, ó gbó ọmọ tó so rèé o.
I don't get it. Baba Kuranga, what do you mean? How do you mean? What's going on?
Àjọ yìí nìkan rìn wá, kò tọ̀lé wa wá.
Ẹ wo olórí ẹbí, nǹkan tó ń sọ ní pé ọ̀rọ̀ tẹ́ ń sọ òye o.
Tí mo wá ń bá bẹ́ẹ̀ náà lọ̀rọ̀. Aya mi máa wòrè ọlọ́run. Gẹ́gẹ́ tí ọmọ yìí bímọ yìí sílẹ̀ báyìí, ìyá rẹ̀ ṣaláìsí dípò tí ọmọ bọ̀ lówó. Àbúrò ìyá rẹ̀ ló wá tọ́ ọmọ yìí títí tó rè débi ó dé. Ibi wọ́n wá lọ tí wọ́n bọ̀. Wọ́n ní kó mọ̀ yọ padà sọ́dọ̀ bàbá rẹ̀ lọ́ọ̀rẹ́ ó tó lójútùú.
Now, nǹkan tí ẹ̀ ń ṣàlàyé fún mi ń sìn ni wípé this boy is Láyí's son, àbí?
Ẹ̀jẹ̀ rẹ̀.
I'm sure you heard what he said. And you know that you have some explanations to do.
I will explain everything to you. Màá ṣàlàyé bí gbogbo ẹ̀ ṣe jẹ́ fún ẹ. But not here.
Not here. Daddy, ẹ ṣé gan ni.
Kárí láì.
Girls, let's go.
Ọba ń tọ́ papọ̀ o, ikú ò ní yà wọ́n. Alẹ́ ìdámọ́lẹ́yìn ẹkùn. Láyé wọlá. Gàdá.
Bímbọ́lá, Olúwa. Ẹ jọ̀ọ́ náà, kí ni nǹkan tí mò ń rí tó ń ṣẹlẹ̀ nílé? Because I don't understand. Eh? Ṣé mo introduce anybody sí as a half brother or half sibling or ọbàkan? So, oh, okay, oh, now I get it. Ṣé torí bí mo ṣe behave ní sitting room níjẹta lẹ ṣe believe pé everything is okay and mo ti gba àlejò ọ̀ràn kagbà, mo ti gbà wọlé? No, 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 it is not done. It can't work. Kò lè work at all. I am not agreeing with any of those things tí bàbá yẹn sọ because mi ò mọ anybody mọ ọkọ mi. I mean, where is it done? Where is it heard? When I was working with my husband to achieve all that we have, I was doing it for my girls, that's all. So where is anybody coming from? So sọ pé kíní tẹ́yìn mama accept them wholeheartedly. He's an intruder. Ọmọ àtòkò wa balẹ̀jẹ̀ kankan kò lè dédé from nowhere kó bí pé òun ti níbi tó tutù tóun lè wá bá sí. No, it is unacceptable. I mean, where is that done? Tell me, where is it done? At the end of the day, ìwọ Olúwa, who gave you the effrontery to make noodles for that boy?
Our mommy was hungry. Àyìnlẹ̀ yìí náà ló sọ pé ẹnikẹ́ni tó ń fa nípa láti ṣèrànlọ́wọ́ fún lẹ́ni kejì ẹ̀.
Shut up! Ó rojú ẹ̀. Ṣé èmi mo sọ fún ẹ pé ẹnìkejì ẹni? Answer me!
Mommy, I'm sorry.
Sorry for yourself. I've told you several times. Kí ló máa ń ṣe é gan-an? What is wrong with you? When you do this stupid thing, you're telling me that you're sorry. So all of you, you want someone to start infiltrating your privacy, to start infiltrating your father's house. Ẹ feel threatened at all. Ẹ̀yin méjèèjì tí ẹ̀ mọ́dún tẹ̀ ń dọ̀rọ̀ sí. Ẹ̀yin tẹ̀ sí torí ẹ̀gbà rẹ̀ tẹ̀ ń jọ̀sán. I'm protecting your own interest. You're not even afraid of anything. This boy can take away all your inheritance. You're not even afraid. Kí ló ń ṣe yín gan-an? What is wrong with you? Ah ah.
Mọ́mì, ṣé gbogbo nǹkan tẹ́ ti ń sọ látàárọ̀, ó yé mi, ó dẹ̀ dé mi lára mu. Àmọ́ eré Olúwa yìí, ó dà pé ṣì máa dapè lọ́tọ̀. Because mi ìmọ̀ èyí tó ń ṣe. Ẹ̀yin náà lè máa sọ pé ó jọ yín, ó jọ yín, àmọ́ kò mú wá yín.
Ah ah. Shut up your mouth. Ìyẹn ti pọ̀ jẹ́ ẹnu ẹ lọ. Ṣé you see yourself now? Eh? When I talk to you, you listen. Ireoluwa, is that clear? When I speak with you, you listen to me. So the two of you,
Lálá kókó fẹ́fẹ́ díẹ̀díẹ̀ o, ìyàwó alára gbígbóná.
should be eliminated from everything you do in this house.
Ọlọ́run tó mọ bó ṣe ń pín, ọba tó pàbó sọ̀dọ̀ rẹ̀, tó pákọ́ síbì kan, ó ti mọ bó ṣe máa rí díẹ̀díẹ̀ o, Kó má lọ jẹ̀bi Ọlọ́run.
Is that clear? Eliminate him, please. Thank you.
I'll take care of it. Okay. You know what? Mark padà. I'll have to call you back later. Yes, okay. So, big sis, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ ń rí lórí fóònù tó báyìí tó báyìí?
Pé ọkọ mi dè gbé ọmọ wá ká mi mọ́lé wípé ó pẹ́pẹ́ sí ọmọ kan tóun ti bí síta for so long. Can you just imagine báwo lẹ́yìn ọkùnrin ṣe máa ń ṣe báyìí? Why do men behave like this? Why? Why are you making your face like that? Kí ló tó ṣojú ẹ bẹ́ẹ̀?
Because sister mi, kò ṣe big deal.
It is a big deal.
It is not.
It is a big deal. Can you imagine? Ṣé àdéhùn èmi àti ẹni ẹ? We are legally married.
Sister mi, kò ń ṣe big deal. The only big deal tó wà ń bẹ̀ ni pé, okay, ọkọ yín betray trust yín. Yes, mo rí yẹn. Ṣùgbọ́n pé ó wá bímọ síta nǹkan kan tó nǹkan tẹ́ máa para yín lé lórí náà.
No, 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 no. Ó betray trust me one, two. Ọmọ tó gbé wá ká mi mọ́lé ọkùnrin ni. Àwọn ọmọ tèmi obìnrin ni wọ́n. So gbogbo wàhálà tèmi àtọkọ mi ti ṣe látọ̀, some boy will just come from nowhere láti pé kó máa jẹ níbi tí ò ti ṣiṣẹ́ sí.
We are Africans.
That's the point. That is the point. The fact that we are Africans. Tó bá yá wọn sọ pé àwọn ọmọ tèmi obìnrin ni wọ́n, àwọn ọmọ tó wà ń ta òun lọkùnrin, òun làrẹ̀mọ, òun ni this, òun ni that.
Àdúrà tá a máa gbà ni pé kọ́lọ́n jẹ́ kọ́mọ tiwa lálùbáríkà. Àwọn obìnrin wa out there tọ́lọ́ ń ṣe léèyàn pàtàkì, èèyàn gidi, irú Rẹ̀mí Àdínkù, Rẹ̀mí Tinubu, Fọlọ́nṣọ́ Alákìjà àti obìnrin tápà tó lọ fún presidency, Sarah Jibril, obìnrin ni wọ́n, sister mi.
I know all that. Nǹkan tẹ̀mí kan mọ̀ ni pé ọmọ kan ò lè wá from nowhere tí ò mọ bẹ́ẹ̀ mi àtọkọ mi ṣe ṣe wàhálà.
You have
I cannot accept that boy. I can't accept that boy. Mi ò gbọ́, mi ò gbọ́, mi ò gbọ́. Tí màá máa mú ọ̀rọ̀ wá bẹ́ẹ̀, wàá máa take care.
Something is troubling my mind.
What's that?
You see, mo ń ro ọ̀rọ̀ boy Ṣílẹ̀. I just feel for the boy. And I kò lè fi lẹ́bẹ̀ẹ́ ká máa wò. I feel we should get a private teacher kó máa fún ní lesson so that at least tó bá ṣe yẹn, a lè brush up ara ẹ̀, then a ṣe common entrance àwọn school, then from there máa jẹyàn.
Láìwọlá, you know you are impossible. So you mean that torí Ṣílẹ̀ ló ṣe jí mi lórí bed? I mean, please, what do you take me for? What do you take me for? You woke me up from my sleep because of Shile.
Ọmọ ẹ̀.
Ọmọ ta ni? Please don't get it twisted. What are you talking about? Kí ni gbogbo rubbish yìí náà? Kí lẹ tí ẹ fi mí pè gan-an? The last time you brought some child from nowhere into this house, ìwọ àti bàbá. And they expect to get kí n gbà tọwọ́ tẹsẹ̀. I did not say anything. You told me you're going to explain some things to me. Up till this moment, you have not done that. You now woke me up from my sleep. Ọmọ kan oníkúmákú. Kí ló pààyàn bí àgọ̀? That dunce. You know the please, jọ jẹ́ kí n sọ tèmi o. Jọ kí jẹ́jẹ́ mi ni mo sùn lójú mi. Jẹ́jẹ́ mi ni mo sùn lójú mi. Meanwhile, do you even think at all? Do you know how much
As I'm concerned, wọn ní ọba kan. Because at any point in time, o ever sọ fún mi pé o máa mú ọmọ àlè kan wá bá mi nílé. You to stop it. You to stop it. And please, I need my sleep.
Yìí ò ní lè wọ̀ o. Ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gbà ṣọṣọ. Ọmọkọ́mọ kan ò ní lè bá àwọn ọmọ tèmi gbélé.
Bàtà máa ṣàṣìṣe ṣáá lórí dájú ìgbẹ́ bàbá ẹ̀ ló máa jẹ́ kó sí.
Kí ló dé? Ẹ bá mi fi bébì mi sílẹ̀ o. Kí ló dé? Obviously yes. Anyway,
Yeah, princess.
Ìwọ àtọmọ ẹ, ẹ̀yin méjèèjì ní Black Shadow.
Mọ́mì, ó ti wáyé mi báyìí, so ẹ ti ń fi kọ́lọ̀ mi báyìí.
Ah, my love, my Princess, my crown. Mi ò tó bẹ́ẹ̀, you know I love you very much.
I love you too, mommy.
Oyè lọ, oyè.
Bó ni wọ́n ti ń bọ̀?
That's even ready to sweetheart. Oya, wá palẹ̀ bí mọ́. Go and pack everything. Make sure you wash the dishes, clean gbogbo kitchen yẹn. Kí eyín mi máa fẹ́ hàn bẹ́ẹ̀. Clean it well.
Mi ò fẹ́ rí any dirt nínú kitchen mi o.
And get me my phone. Okay. Bá mi mú napkin wá o.
Jísọ́lá.
Yes.
Ọkọ tó ń ṣe ọmọ wa. Báwo ni kì í ṣe lè máa kó wa máa kó abọ́ fún wa lórí tébù? Ẹ àti ẹ̀gbọ́n tí ẹ̀gbọ́n ẹ̀ ló jẹ́, èwo ni tí ire? No, I know it. Also, ọkùnrin ni.
Exactly! I knew it! I just knew it! Ọkùnrin ni. So what? No, tell me! Ọlọ́run, tell me! So what? Tó bá yẹ kọkùnrin ni. So àwọn ọmọ tèmi ẹ wọ́n kì í ṣe wọn. No, tell me now. Tó o ti fẹ́ dá wàhálà lẹ́nu nílé. You are creating problems in this house. And because ọkùnrin ni, wọn ò lè ránṣẹ́ nínú ilé mọ́. That is what you are telling me. Ìwọ àti bàbá kúrò àgbàlá ẹ. Gbogbo yín pátápátá, I will deal with you in this house. Oh, you don't know àbí? Má dà mí lóhùn. Má dà mí lóhùn. Because you started it. Ọjọ́ mọ́sọ̀ ọkùnrin ni. So freaking what? Ọkùnrin my foot. Nínú ilé gbogbo yín pátápátá lè máa rí wàhálà. Idiot ìjà!
Kókó fẹ́fẹ́ díẹ̀díẹ̀ o, ìyàwó alára gbígbóná.
Ṣílẹ̀! Ṣílẹ̀!
Ọlọ́run tó mọ̀ bó ṣe ń pín, ọba tó pa bó sọ́dọ̀ rẹ̀, tó pákọ́ síbì kan, ó ti mọ bó ṣe.
Ẹ kò dùn ẹ́ àbí? Ah, kò dùn ẹ́. Ok, ó fẹ́ pa mí ni. Má worry, blame me. Ok, ata. Mo máa yá ìdòwò ẹ̀. Mo máa fi ata sí ẹ lẹ́yìn. Màá wá ra, wàá fi ọmọ ẹ.
Òdẹ̀rọ̀ ti kúnlẹ̀ abiyamọ, tẹ̀jẹ̀ ibi ní kí ẹ̀rọ, ẹ má ṣọmọ òkú ọ̀run ṣíbàṣìbò. Lálá kókó fẹ̀fẹ̀ díẹ̀díẹ̀ o, ìyàwó alára gbígbóná.
Bọ́lọ́wà, ó sá lọ.
Lálá kókó fẹ̀fẹ̀ díẹ̀díẹ̀ o, ìyàwó alára gbígbóná.
Ìwọ tó sá lọ, òun náà jẹ́ pé tó bá lù ẹ́ pa, wàá sá padà wá bá mi nínú ilé. Ìwọ wọn jáde ó lè. Ó lè.
Ọlọ́run ló mọ bó ṣe ń pín, ọba tó pa bó sọ́dọ̀ rẹ̀, tó pákọ́ síbì kan, ó ti mọ bó ṣe máa rí díẹ̀díẹ̀ o, ó máa lọ jẹ̀bi Ọlọ́run.
Mẹ́tàdá ayé ẹ̀ máa bàjẹ́ ni àbẹ̀lẹ̀ burúkú èyí ṣe ni ó yá wèrè.
It is your freaking business. Sórí wíkì yẹn,
Ayélálà, you are on your own.
Hypertension.
Àwa ò ní ronú dúdùn fún kápára bí ẹ. Mo gbìyànjú títí títí káàrí sílé. Mo wá gbé ìgbésẹ̀ kan tí ò ní gbogbo lọ.
Ìgbésẹ̀? Irú ìgbésẹ̀ wo ni?
Ẹ bá ń béèrè kúrò lọmọ ìṣe rìn, ṣé ń bẹ láyé ni àbó ti kú?
Kábí kí ló wọ́n sọ? Ṣé wọ́n ní ká mú owó wá ní? Nǹkan tó bá ní ọgbọ́n wà jẹ́ àgbọ̀. Àkúlẹ̀.
Wọ́n wá ń sọ fún mi pé ó ṣeé ṣe lọ́jọ́ iwájú kárí sílé o. Ó ṣeé ṣe.
Bàbá Ike, mo tọ́ ẹ̀ sọ ní sí pé ó ṣeé ṣe lọ́jọ́ iwájú kárí sílé. Ó tún já sí wípé ó ṣeé ṣe lọ́jọ́ iwájú kan máa rí.
Wọn àtúndà kejì fún mi. Wọn sọ̀dà kejì. Èmi sì mọ̀ pé láṣẹ Olódùmarè sílé ò nira. Ọmọ ilé mi kò ní tán sẹ́yìn o.
Mojí, Mojí, my son, Mojí.
Daddy now.
Forget that from your mouth.
Lẹ́yìn wá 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 wá. Àìtó ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà wá wá wá.
Leave me, just leave me alone. Ẹ kì í gbọ́rọ̀, leave me alone. Sísá, wọn kì í sọ ẹran mọ́ ẹran kí kọ́kọ́ kó pa.
Ó jẹ́ kí n explain.
What part ni mo ti mọ̀? That you victimized that boy, sent him out of the house, now everybody is angry with you. Wọ́n fẹ́ fi Ayélálà, do you know what that means? Wọ́n á fi Ayélálà wá ọmọ, ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ sí. Ìgbà tí wàhálà yẹn bá dé mi fẹ́ kó kàn mí, so go away.
Can't leave me. Èmi àti ẹnìkan ni, èmi àti ẹnìkan ni.
Go! Ẹ mọ̀ yẹn tẹ́lẹ̀ ńgbà tí mo ń sọ fún yín. Gbogbo àti bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ẹ gbọ́ yẹn tẹ́lẹ̀, ẹ mọ̀ pé mi àti yín nìkan la wà. Ẹ wo, ẹ mọ̀ nǹkan, this is my business place. Hotel mi níbí, àwọn guest mi àti àwọn customers mi máa bẹ̀rẹ̀ sí máa wá mi débẹ̀ kẹ́ embarrass me, so go.
Ṣé mo pé èmi àti ẹnìkan náà ni?
Ah, no, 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 yeah. Ẹ̀yin ò kíyèsí nígbà yẹn gbà tẹ́mi wọ̀n nìyí. Ẹ listen sí mi, so please go. Wọ́n ìwọ bá gbé mọ́tò mi jáde jáde, let me go. Leave me. Ẹ ń gbọ́rọ̀ àbí?
Wọ́n fi mí lẹ̀ báyìí ni.
Mo ti fi yín lẹ̀ tipẹ́tipẹ́. Tí kì bá ṣe pé jù mí lọ, òwe tí mo bá pa fún yín ni pé ọmọ tí ẹnu bá ti ká, aṣọ ò lè ká. You won't listen. And you've always been like that. Tí daddy àti mummy náà bàbá yín sọ̀rọ̀ ẹ ti máa ṣe, you've always been like this. Go away. Màá jáde fún yín tó bá wù yín kẹsùn. Àìmọ́ ní kẹ́ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, lọ bá family ọkọ̀ yẹn fi mí lẹ̀.
Ó jẹ́ ìjọ, kí ló fẹ́ ṣe fún mi báyìí?
Bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀ yé mi gan. Ṣódà kò yẹn jẹ́ orí àwùjọ kó mọ̀ ní bí adìyẹ. Ẹ sọ fún mi, ṣé wọn kì í fìyàn jẹ olórí yàtí arúgbó jẹ olórí wa? Ó wá débẹ̀ tán, ó ní àwọn ṣe mọ́ pé tí ìjọba kan ló máa gbọ́ wọn ò ní gbọ́ tiwa. Ẹ sọ fún mi, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? My vice.
Ó orí bá dé mú. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ó infuriate inú mi dùn láti sálẹ̀ gírígidi. Ẹ àdánù ló kọ́. Ẹ̀yin máa ilé kọ́ gbogbo nọ́sẹ̀sì ló ṣe yìí. Ẹjọ́ yìí ni bẹ́ẹ̀ ni ó ní àbámọ̀ kì í bẹ̀rù ọ̀rọ̀ ìgbẹ̀yìn ọ̀rọ̀ báyìí ló máa dúró sí. I told you initially, ẹ gbọ́. Now tí wàá dé bẹ̀rẹ̀ sí kí wàá ní solution kí la fẹ́ ṣe sí gan.
My vice, àmọ̀ràn tèmi rò pé mo tún lè mú wa. Gbogbo alámọ̀ pé tí ọdún 4 yóò bá pé, arówó lòdì sípò yìí lẹ̀. Owó tí mo dẹ̀ tún ní nílẹ̀ yìí àti wọn kó lè rọ gbogbo wa lọ́rùn. Gẹ́gẹ́ bí àbá tèmi bá mú wá ní pé bàbá lè.
My vice, my secretary, all the members of the house. Ọ̀rọ̀ ní máa sọ tí ẹ bá gbọ́ nǹkan tó sọ dáadáa. Nǹkan tó ń try láti sọ ni pé ayẹyẹ tó máa Báwo? Jẹ́ kó yé wa náà. Máa yí calm down now. Mo mẹ́yẹ̀ bọ̀ lápò. O ti ń bèrè bóyá dúdú ni àbí funfun. Ẹ sì jẹ́ kí n lọ. Now, yes, as I was saying, my vice chairman, gbogbo wa la mọ̀ pé Arówólò kò láì kó máa ṣe nǹkan tó wà against the law. Bẹ́ẹ̀ ni àwọ̀dẹ ní a gbọ́dọ̀ repeat the same thing, but we need to be very, very careful. Ẹ̀yin èèyàn mi, we need this man called Ṣílé kó bá wa gbé ogi àbá fún Arówólò. Ogi àbá? Yes.
Ti báwo?
Gbogbo wa la mọ̀ pé Arówólò fẹ́ràn ọtí mímu.
Bọ̀ kí ló ń ṣe ẹ́ náà? Adúrú ọ̀rọ̀ bàǹtàbàǹtà tá a sọ kalẹ̀ nínú ilé yẹn, ó ò rí kankan sọ sí.
Mọ̀tá, gbogbo ọ̀rọ̀ tó sọ sílẹ̀ yìí, ṣé kò lè sí ni?
Mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín wípé meeting tẹ́ ẹ ṣe yẹn, ṣé sílé ò sí ń bẹ̀?
Ṣílé wà ń bẹ̀ náà. Yes.
But Muta, kí ni problem ẹ náà pẹ̀lú pé sílé wà ní ọ̀rọ̀ tá a sọ àbí kò síbẹ̀? Kí ni problem ẹ pẹ̀lú yẹn? Ẹ́?
Ṣé ẹ̀yin ò mọ̀ wípé gbogbo pàkúté tẹ́ dẹ́lẹ̀ fàrówó lò yẹn, tí sílé bá wà ń bẹ̀ kò lè work, torí sílé tẹ̀ ń wò yẹn, 5 and 6 lòun àtàrówó lò.
Kò lè work. Kò lè work tí kò lè ẹ kí ni solution sọ fún wa, kí la lè ṣe?
Honey, baby, ó sùn ní.
Ó ní mò ń sùn. Mojí, ó ní mò ń sùn. Am I supposed to be sleeping? Eh? Ṣé wo tiẹ̀ wo surrounding wa? Ó wo pé nǹkan kan wà wrong pẹ̀lú wa? Don't you look around us? Eh? Kí n máa sùn? Eh? Tell me, are we supposed to be sleeping?
Everything is okay as far as I'm concerned.
You don't understand. You don't understand. Are you okay now? Tell me, ṣé wo notice bá ṣe ń live kí Ṣílé tó dé? O ò notice level ta dé nígbà tí Ṣílé wọnú ilé? Ṣé o wá rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa sìn nígbà tí Ṣílé ti disappear? You don't know.
Baby, it's just a phase.
Face? Face what? Face? Face? Oh, come on. Everything is wrong with us. If you don't know, everything ló wà wrong pẹ̀lú wa. Mo ṣe business, gbogbo transactions mi kò sí tó make sense. Gbogbo site mi, I have six different sites náà ti gbà lọ́wọ́ mi. I'm a very good engineer, you know that. Now, first one, materials. Second one, one flimsy excuse, or I don't even understand what is wrong. Site mẹ́fà ni mo sọnù within 2 months. And you say everything is alright with us. Oh, come on. Come on. Now, my account is zero level. Nothing. Ṣé kò lọ bíbí ni? Àbí kò ṣọmọ ẹ̀? Ṣe bí ọmọ tiẹ̀ ni? Now, how many months? Almost a year, ó ti kúrò school. Kí ló ń ṣe? No job. With all my connections. Àríṣẹ́ fún un. And you say everything is okay. Everything is wrong with us.
So what should we do?
Fẹ́ máa sùn ni. Ẹ̀bọ́n fẹ́ máa sùn ni. Sùn gbà sùn. What are we going to do?
Irú wàhálà wo lè báyìí? Dókítà yẹn ló gbé bíbí right. Ọkùnrin dẹ́nu.
Bá ẹ ò lè bá ọ̀rọ̀ ẹ wò sí ilé ìgbà o. Wọ́n lè rí ọmọ láṣẹ o. Ṣe rí òkú ọ̀nà tí ẹ gbà ìtọ́jú ọmọ làkejì lọ́ṣẹ́ lóore. Àyídábà ẹ wá wò bẹ́ẹ̀ ni lámúrè látìgbà tí wọ́n ti fà sílé yín lọ́wọ́ tí ẹ̀ jẹ́ kókó lè ló ṣẹ́ ẹ sọ mí di àpáta báàrà. Àyídábà ìlọ́kù méjì ọ̀pọ̀lọpọ̀ tí ọmọ ìdábọ̀ gbogbo tí ó bá sì nà ni mo ṣetán láti nà.
Arówó lò, arówó lò, ọkọ ti tọmọ inú dáadáa. Ó dá ọ lójú pé kò ní dá ọ.
Àyídábà kò ìpínlẹ̀ máa wá sọ́dọ̀ mi. Ilé ẹjọ́ mẹ́ta yìí mo kárí padà àti pé ọ̀la ń ṣe ọ̀rọ̀ wa torí pé mo ti rí àpẹẹrẹ ọ̀dàlẹ̀ lára àwọn ta ni.
Ó dáa, n ó jẹ fún wọn ju bó ṣe rán mi lọ. N ó jẹ ọmọ pé mi rè ajíjágbọ́ ọmọ ọ̀dọ̀ àgbà bákọ abákọ àjànàkú ni mí tí mi gbó kìjikìji àfijú ẹ̀bọra tí gbáko olókè mọ̀wúrú mọ̀wúrú èmi gángan ló fún mọ̀ làkàlàkà yóò kó tán. N ó jí ẹsẹ̀ rẹ ju bó ṣe fẹ́ràn lọ.
Lónìí mo wà láàyè láàyè gbogbo ìjọba sọ pátá lẹ́yìn Ọlọ́run lẹ́yìn ẹ̀yìn mo lọ́bẹ̀ẹ́ mo tó fọkàn tán.
Tó bá wá rí bẹ́ẹ̀, n ó jẹ ọmọ pé irun òní kú títí kálá péjọ ń bẹ̀ o, àfiná orí ni. Kò yí ọ bí okùn bàtà tó bá sì jà àti só rẹ̀ dì kalẹ̀ tó wá rí ẹ̀gún tó bá gún ni lọ́wọ́ tó tún gún ni lẹ́sẹ̀. Àwọn àgbàlagbà ní ẹ lọ tí wọ́n bọ̀ wọ́n láti yọ rẹ̀ ó di kalẹ̀. Kí n tó kúrò lé lónìí, mo gbé fàmì yẹ̀wò. Mo kì í sọ́tún èmi ajíjágbà, mo kì í sósì. Wọ́n ní jẹ́ ó yí ọ o, ìkìlọ̀ bẹ̀rẹ̀. Lásìkò tá a wà yìí, wọ́n ní jẹ́ ó yí ọ pé kó o ṣọ́ra fọ́tí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ olóbìnrin dé. Kó má bàa jẹ́ wípé ń tá a mọ̀ ọ́ jẹ ni wọ́n padà fi mú wa o.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ọmọ yìí mo fẹ́ ká ṣe ní ọmọ kọ́mọ.
Àbí mi ní padà dé mọ́. But kí n tó lọ, ẹ máa fún mi ní 50% nínú owó mi.
Arẹwà, ṣé mo ti rán ẹ nírú iṣẹ́ báyìí tí mi ò sẹ́tù ẹ rí ni?
Lọ́ọ̀yà, tí mo ṣe ń lọ yìí, mo lè má padà dé. Mo gbọ́dọ̀ gba 50% nínú owó mi o.
Ẹ àrẹwà, má jẹ́ kí a tó. Ẹ gbogbo ohun tó sọ yẹn kò mọ bí àti ṣe tó fẹ́ ṣe fún wa. Wọ́n kí ní kan ló dàbí lójú o, kí ní báyìí lájẹ máa lọ sí ìlú ẹ wà lórí wà bọ̀.
Àmì o.
Torí ìdí wọ́n tẹ̀lé kan tí ṣàlàyé wọ́n báyìí máa fún mi sẹ́yìn. Wọ́n bọ̀ ká tó bá wá dé, promise me another ₦250,000.
Wow! ₦250,000. Are you sure?
Owó ọ̀dẹ̀ sure.
Ìlọ, olówó kéré, ẹ fún mi ní 4 or 5 hours. Ariwo ẹkún á ti sọ nílẹ̀ àwọn arówó lò. Ẹ tí ó.
Ah, bàbá. Kódà, ariwo ló máa kàn yín.
Ilé ìgbé níwájú rẹ̀ máa dọ́pẹ̀ sí máa yà sí náà lóye ọkẹ́ lórí bàtà rẹ̀ kan.
Ọkọ mi má tẹ̀ wọ̀rí àti mo fẹ́ wú ọ̀rẹ́ mi kan bẹ́ẹ̀, ó ti máa ń dìjọ́ pé kí wá wo mi ò ní ráyè mọ́ máa wò. Kò sẹ́ni mo fẹ́ fẹ́ lẹ́yìn ọkọ mi Ìṣọ̀lá náà. Kò sẹ́ni tó dáa tó ẹ láyé.
Ó bẹ̀rẹ̀ yíyọ yíyọ já Ìṣọ̀lá yìí náà ni orí kì í ló fi mú lórí mọ́lẹ̀ orí kì í ni.
Ìṣọ̀lá àdé.
Bàbá nìyẹn tó bá di ní alẹ́ wàá pè é.
All right.
Chama, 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 ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Chama,
Mo yẹ ẹ̀mí arówó lò.
Kí ló ṣẹlẹ̀, Chama?
Àfi ìgbà tó padà rí owó wọ́jà.
Chama, kí ló ṣẹlẹ̀? Chama, kí ló ṣẹlẹ̀? Ṣé kí n máa gbé lọ sí hospital? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ilé.
Sà, sà.
Ayé tí mo. Ayé tí mo.
Sà, sà, sà. Chama.
Àìgbọ́ kìlọ̀. Àìgbọ́ kìlọ̀ ní ayé rí mi. Bàbá rẹ̀ sọ. Bàbá sọ.
Chama, Chama.
Bàbá sọ.
Pé kí ni sà?
Kí n ṣọ́ra fún mi.
Chama, Chama, Chama.
Ah, Beauty. Ah, ó sì ń mo lè nínú.
Chama, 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 ẹ bá mi sọ̀rọ̀, ẹ bá mi sọ̀rọ̀, Chama, ẹ bá mi sọ̀rọ̀, Chama, Chama, ẹ sọ̀rọ̀ náà, Chama, ẹ bá mi sọ̀rọ̀, ẹ bá mi sọ̀rọ̀, Chama, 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 ẹ bá mi sọ̀rọ̀ náà, Chama.
Bọ́mọ bá tinú ìyá dénú ìyá. Orí akúkú bọ́mọdé bí ọ̀rọ̀ lọ́jọ́ kan.
Ọjọ́ tí mò ń sọ ń jọ́ kìíní àná pé ká má fò ní pọ̀ lájẹ́.
Bí ṣìn bá pọ́n, inú olóko máa dùn ní o.
Ẹ wò bá a ti á wáyé láàárín. Ẹ wò ẹnìkan ò lè yí padà. Láńṣẹ́lẹ̀ yọ̀ yìí ọ, ìjẹ́ ọyẹ́ dùn máa rò kún, ìjẹ́ ọyẹ́ dùn máa rọ̀ sà, ìjẹ́ ọyẹ́ dùn máa rò pópó lé, ìjẹ́ ọmọ ọlọ́yẹ mọ́lú yóò máa dáa fún ọ, kò ní bàjẹ́. Ẹ rí sẹ́. Ẹbí ọmọ yìí títí títí tí. Ṣé báwọn ọmọ yìí náà lọ wọlé lórí? Ẹ̀kọ́ wọlé lórí wọn ka gbogbo òwe báńkù báńkù. Ọmọ yìí ọ̀kan kankan. Àìkà kankan yìí. Ṣé bí abẹ́ wọn abẹ́ ọmọdé yìí? Àwọn kìnìún àwọn ti ń ṣiṣẹ́. Ẹ wò mí, ń tọ́ ṣẹlẹ̀ yìí láyọ̀lá, ká dára àti sábàbí ni.
Kádàrá àti sábàbí.
Dìímú gbogbo ọ̀rọ̀ mọ́ bọ́ ọ̀ṣọ́. Ẹ̀ ń bá káàkiri. Báwo mi, ọ̀rọ̀ yóò ní dàrú.
Grandpa, ṣé ibi tí ọ̀rọ̀ gbédè yìí, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ jẹ́ ká gbàgbé gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀. A wá àtúnṣe sí gbogbo ọ̀rọ̀ yìí.
Àǹtí mi, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Kò sí àtúnṣe nǹkan tá a tún wá lẹ́yìn káwá bá ṣe máa tọ́jú mọ́mì tára wọn fi máa wà ókè.
Àǹtí mi, lẹ́bí sàbí lẹ́lẹ́rìdì ilẹ̀ lẹ́fẹ́ ṣe masters.
Bẹ́ẹ̀ni.
Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ ṣe masters yìí nílùú yìí, ìlú òyìnbó lẹ ti máa ṣe masters.
Ah, ó ṣe gan-an, ó ṣe.
Ìrí Olúwa àbúrò mi
Yes, brother.
lọ́ọ̀ lórí ìdí.
Bẹ́ẹ̀ni.
Báwo ni?
Dáa fún ọ, ọ̀kadà tó kúrò yà o. Ọ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ọ̀nà kọ́ lọ́wọ́ o. Torí àwọn oníṣègùn èbó tí ó yé mi àti oníṣègùn tiwantiwa, wọ́n ní tí ń ṣe Mojísọ́lá yìí, àgbákúlà sọ àwọn kò lè gbádùn.
Ha bàbá.
Ọmọ kí lọ họ lẹ́nu sọ́wọ́nù ẹbí wa ni. Mo bì ọ́, Ọlọ́run tó ti gbé ọgọ́ òní rí ọ lẹ̀ mọ́ láíláí fáàbàdà. Báwo mi? Kòtò àgbàná rẹ o, má dáwọ́ lé lórí. Fílẹ̀ yọ ọmọ báyìí. Àwa táàyàn ní ọ̀ràn nǹkan sí la. Bẹ́ẹ̀ni, ìkìlọ̀ tí wọ́n tọ̀ fún ọ, ẹran mọ̀ ń gbà kìí ṣe gun o. Àwọn ẹbí tí ń dá sọ̀rọ̀ wa ẹ̀ sínú ẹbí wa o. Ẹ gbọ́. Pẹ̀lú tí ò sí lọ́rọ̀ búráńkà máa yọ̀ máa rí kété.
Sáà daddy.
Ọláṣílẹ̀. Lẹ́ẹ̀kan tó ń sọ̀rọ̀, ó ní ẹ̀gbọ́n ẹ̀ Bímbọ́ tó fẹ́ ṣe masters, òun náà máa rán lọ sábúrò láti lọ ṣe masters ẹ̀. Àbúrò ẹ̀ tó wáṣẹ́ wá sọ́dọ̀ ẹ̀, ó ní kó má worry, pé wàá sort it out. Now, Ṣílẹ̀, jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀, ṣé lóòótọ́ ni ló ti dáríjì mí àti ẹbí yìí?
Daddy, mummy, àǹtí mi, àbúrò mi, grandpa.
Yọ yí ọ sáwà yìí.
Ẹnì kankan ṣẹ̀ mí. Ẹnikẹ́ni tí n bá dẹ́ṣẹ̀ kó dáríjì mi.
Láṣìírí ọ̀sẹ̀ ní kankan ọ̀sẹ̀.
Bàbá, torí Ọlọ́run, ẹ jẹ́ kó sọ tẹnu ẹ̀ délẹ̀.
Ṣé wọ́n rẹ̀ ń fẹ́ bí wa ni? Kí ló ń tọ́ta kò ní kàn? Báwo ní ká wá o? Ẹbí olóríire tiwa jọ̀wọ́ mọ́ta ẹbí wa.
Mummy, mummy, ẹ má sunkún mọ́.
Ibi tá ò fọkàn sí lọ́ba òkè gbà yọ. Rírò ní tènìyàn, ṣíṣe ní tolúwa. Ibi tá ò fọkàn sí lọ́ba òkè gbà yọ. Rírò ní tènìyàn, ṣíṣe ní tolúwa. Ṣe rí ọba òkè tó dá wa sáyé fúnra wa, ó ti mọ bí tá a máa gbà jẹ́ olùrànlọ́wọ́ fúnra wa. Iṣẹ́ Olúwa ẹyẹ ẹ̀ máa tú o. Ibi tá ò fọkàn sí lọ́ba òkè gbà yọ. Rírò ní tènìyàn, ṣíṣe ní tolúwa. Ẹni tí ò dá nǹkan kan ló yẹ ká respect jù. Rírò ní tènìyàn, ṣíṣe torí kò lówó lóní kò jẹun àná sùn. Ó lè dọ̀là kó bọ́ sábú owó. Ibi tá ò fọkàn sí lọ́ba òkè gbà yọ. Rírò ní tènìyàn, ṣíṣe ní tolúwa. Ọlọ́run nìkan lọ́ba aláàbò, kó dáàbò rẹ̀ bò wá nírìn àjò wa, ká máa jìn sọ́fìn ayé. Kó tọ́ ìṣiṣẹ́ wa, sábà wá ohun tá a máa jẹ lọ, ká máa pàdé ohun tó máa jẹ wá. Ibi tá ò fọkàn sí lọ́ba òkè gbà.